Òṣèré, olóòtú àti olùdarí fíìmù Fathia Williams jẹ́ ọmọ bíbí ìlú Ọ̀pára ní ìpínlẹ̀ Delta ní orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n tí a bí sí ilẹ̀ Yorùbá ní Ìkẹjà ní ìlú Èkó ní ọjọ́ 5 oṣù kejì ọdún 1969. Fathia Williams kẹ́kọ̀ọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ rẹ̀ àti ti girama ní ìpínlẹ̀ Èkó kí ó tó wá tẹ̀síwájú lọ sí ìpínlẹ̀ Kwara láti lọ kàwé gba ìwé ẹ̀rí dípílọ́mà ní Kwara State Polytechnic. Ó ti kópa nínú ọ̀pọ̀ sinimá àgbéléwò. Ní ọdún 2008, ó gba àmì ẹ̀yẹ ti African Movie Academy fún òṣèrébìnrin tí ó dára jùlọ. Ní oṣù kẹrin ọdún 2014, ó tún gba àmì ẹ̀yẹ míì láti ọ̀dọ̀ àwọn African Movie Academy léyìí tí ó yanrantí gẹ́gẹ́ bí òṣèrébìnrin tí ó dára jùlọ. Ó ti fi ìgbà kan jẹ́ ìyàwó gbajúgbajà òṣèré tí orúkọ rẹ̀ ń jẹ́ Saheed Balogun, léyìí tí ìgbéyàwó náà sì ti forí ṣọpọ́n. Orúkọ àwọn fíìmù èyí tí ó ti gbé jáde ní Farayọlá, Àjẹ́mẹ́ta, Àwáwù, Àgbélébùú Mi, Basira Badia, Èkù Ẹ̀dá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Dájú dẹjú ní street ṣó yẹ.
Kí n lajú, kí n tẹ́jú.
Kó dẹjú, kó fẹ́jú. Má lọ sáré bẹ́ẹ̀ o. Má sáré bẹ́ẹ̀ lóṣòdì, ọmọ abẹ́ orí ẹ̀ dànù.
Wọ́n máa bẹ́ orí yín dànù ni.
Lórí burúkú ni ẹni.
You said your own, I said my own too now. Why is only my own head that will bear?
Ọmọ abẹ́ orí mi dànù.
Yeah.
Torí pé máa ṣe ní ẹ.
I'm sorry, please. All this Yoruba, can we speak English in the street? Like, I should just let them know because I'm very educated. I went to school very, very well.
You think I'm not educated?
I never expected it.
It's a lie.
Like seriously?
Ẹ̀dá ọmọ alárò pin o. It's a lie. You can speak English.
Àbáyé ẹ bàjẹ́.
I'm sorry, mo rò yín pé ni.
Street ni ọ̀dà.
Oya now, my nigga.
Ló ṣì ta ni nígà ẹ̀. Yàrá jẹ́ ni nígà. Ọmọ.
Fathia Williams ò gbẹ́yìn nínú ètò amóhùnmáwòrán tí àkọlé rẹ̀ jẹ́ Mama Landlady. Títí di àkókò yìí náà ni gbajúgbajà òṣèré náà sì ń ṣiṣẹ́ takuntakun, tí àwọn olólùfẹ́ rẹ̀ sì ń kí fún iṣẹ́ ọpọlọ àti ètò amóhùnmáwòrán Mama Landlady èyí tí ó ń pani lẹ́rìn-ín tó ṣe.
First born yìí yẹn á tọmọ ọdún mélòó?
A ti wà níbí, ó ti dàgbà díẹ̀.
Bí kíni?
Bí 42.
Àbúrò mi ni ìyẹn gbà.
42.
Lọ́kàn kọ̀ọ̀kan.
Ní 38.
38, Adébọ́lá jùlọ. Last one kọ́?
32.
32, àwọn oyè tún ju yẹn náà lọ. Ìyá mi ṣáájú yín ṣòwò ọmọ.